Ṣé rí ewé ọgbọ́ tó máa ṣe jẹ́ ewé máa ń ṣe oje?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ewé ọgbọ́ yẹn, wọ́n lè já kó pọ̀, kó gbẹ sílé, kó wá máa sè bíi tíì fọmọ yẹn, ó máa ṣiṣẹ́ fún brain.
Yorùbá Gidi TV.
Ẹ tún kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, mo wà pẹ̀lú Dr. Ọláonípẹ̀kun Odùkọ̀yà Aládò, tí wọ́n tún jẹ́ bá àṣegùn ìlú Ìbàrìbá.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣeun olótùú. Àdúrà wa ó gbà, ọ̀rọ̀ yóò dayọ̀, okùn ayé ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín. Àmín o.
Ẹ kú ìgbìyànjú, ẹ dẹ̀ ṣeun àdúrótì wa fún award tí a ṣẹ̀ gbà, ìyẹn doctorate award tí a gbà ní Tryon University, USA. Ọlọ́run á bá mi dúró tì yín.
Àmín.
Ọlọ́run á bá mi gbé yín ga. Ọlá yín náà ni.
Ọlọ́ọ̀lọ́hún.
Tẹ́ ẹ bá gbé wa jáde, àwọn èèyàn ò lè rí wa.
Ògo ni f'Olódùmarè.
Nítorí pé nígbà tá à ń ríṣẹ́ ribi tá à ń ṣe, ọ̀nà tó yẹ bẹ́ẹ̀ tó ń ṣe nǹkan tó ń polówó ní kọ̀rọ̀, àbẹ́ tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ tí ò polówó, bẹ́ẹ̀ tó yẹ pé ó ń ṣẹ́jú nínú òkùnkùn ni. But nígbà tá à ń ṣe nǹkan ribiribi tá à ń ṣe ní kọ̀rọ̀, ẹni pé káwọn èèyàn mọ̀ wá nígbà tẹ́yìn náà ti tọ́ àwọn oògùn wa wò. Àwọn tó wá tọ̀ wò nílùú Amẹ́ríkà, àwọn náà wá fún wa ní doctorate award yìí ti fún alternative therapy and herbalism.
Please, Olaonipekun Odukoya Sharafadin, can you step forward, please? Olaonipekun Sharafadin Odukoya, also known as Alado, was born on the 23rd of March 1968 into the family of Agbafo in Odogbolu, Ogun State. Agbafo in Odogbolu, Ogun State, here in Nigeria. His parents are Chief and Chief Mrs. Salami Odukoya. His mother was from Ifagbohun family in Odogbolu. The family of Ifagbohun are well known for Ifa consultation and spiritual cleansing. It's worthy of knowing that the branches that sprouted the fruit of Babalado are from traditional medicine origin. No wonder he could attain this far in alternative medicine. He had his education in Lagos, Lady Lack Primary School in Bariga, and CMS Grammar School, Bariga, for his secondary level of education. He was also with his parents to assist and learn how to cure with herbs. So as soon as he finished his secondary education, he became a full-time consultant in natural medicine while the father would sit back to relax. He bagged Bachelor of Science in Public Administration with second class upper. He attended a lot of seminars, both here and abroad, on health and medicine coaching. Presently, he is in field of his PhD degree in natural health consultant at the Triumph Biblical University Global Extension.
So pẹ̀lú gbọ́dọ̀ àdúrà yẹn gbà o.
Àmín.
Ọlọ́run bá wa gbé yín ga o.
Àmín.
So ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé, tẹ́ tó ń gbọ́, tẹ́ kí wa, tẹ́ bá wa yìn wá, tẹ́ bá wa ṣe ayẹyẹ, pẹ̀lú gbọ́dọ̀ lọ, ọ̀rọ̀ tí yín náà ò ní dojúrú o. Ẹ máa ròkè, ẹ máa ròkè níbi iṣẹ́ yín ni o. Ẹ ṣeun.
Ẹ kú oríire lẹ́ẹ̀kan sí i fún ti honorary award tí wọ́n fún yín fún ti doctorate degree eléyìí tẹ́ gbà, tá a kó rẹ́rẹ́ tó di inú ọgbà fásitì Ìbàdàn níbi sìmẹ́ǹtì gbé dunlẹ̀.
Doctorate degree.
A dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì tún fún yín ní àwọ́ọ̀dù ọ̀hún.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Tó àwọn èèyàn tó ti ṣe tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ lónìí, wọ́n sì fẹ́ gbọ́ púpọ̀ sí i. Ẹ já mọ́rọ̀ sọ díẹ̀ lórí, a sọ̀rọ̀ nípa kidney stone, a sọ̀rọ̀ nípa àwọn kòkòrò ara, àwọn nǹkan tọ́lọ́run ọba ti fi ṣìkẹ́ wa ń bí tá a lè lò láti fi tọ́jú ẹ̀. Ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ èyí tí wọ́n ń pè ní autism tí máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké tí wọ́n máa ń níṣòro pẹ̀lú ọpọlọ wọn tó yẹ kó gbé kankan ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe olótùú. Ṣe rí àìsàn autism yẹn, kò í pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tó lórúkọ Yorùbá tí máa ń ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá tẹ́lẹ̀ náà?
Ẹ ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n Yorùbá ò ní orúkọ pàtó tó jẹ́ orúkọ àpọ́nlé fún un. Wọ́n lè ní ọmọ tọ́pọlọ ẹ̀ sùn, Wọ́n lè ní ọmọ tí orí ẹ̀ ò pé, wọ́n lè pé dìdìrín ọmọ. Tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe orúkọ tó bá nǹkan yẹn mu nìyẹn. Nítorí pé kí ni research ò tó ń gbà yẹn láti wò pé kí ló fà á, kí ni tó fa nǹkan yẹn. So ohun tó fà á, òbí tó ń pe ọmọ ẹ̀ ní ọmọ dìdìrìn, àtọwọ́ ẹ̀ ló ti wá ń fà á ńgbà míì. Torí pé ọmọ yẹn ò dá dá rẹ̀. Ẹ rí i pé ká tó ṣe ájò ọmọ, ọkùnrin àti obìnrin máa pàdé.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dàpọ̀.
Tí wọ́n bá ti dàpọ̀, tí àtọ̀ tán bá ní ò bá lálàáfíà tó, ohun tó máa gbé síbẹ̀ ló máa gbé jáde fún wọn. Wọ́n ní pé ìrẹ́jẹ ò sínú fọ́tò.
Bó bá ti dúró ló jáde.
Máa bára ẹ̀. So eléyìí ó jẹ́ ohun tó máa ń fa àkọ́kọ́ fún autism yẹn. Ẹ̀kejì náà tó wà ní pé tó bá wà nínú ìran, tó bá pé wà nínú ẹ̀jẹ̀ ti ìkan nínú àwọn òbí, wọ́n lè bí irú ọmọ bẹ́ẹ̀ tó pé ọpọlọ ẹ̀ ò ní dá pé dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé máa ń lo oògùn púpọ̀, àwọn oògùn tó jẹ́ pé chemical ni àbí àwọn oúnjẹ chemical ni, tó bá ti wà lára wọn, tó máa máa bí ọmọ, ọmọ yẹn ó ṣeé ṣe kóun náà ní syndrome yẹn. Ṣé ti yé sìn? So púpọ̀ nǹkan tó fa àwọn nǹkan yẹn lọ ni. Kò ń ṣe pé ọmọ ló fà á, but n táwọn òbí tó ti wà lára wọn, òun ni tí wọ́n pọ̀ sára wọn, wọ́n fi bí ọmọ yẹn.
Tó túmọ̀ sí pé ohun tóbi jẹ, tó mu, tó lò lásìkò ìlóyún Tàbí ìgbésí ayé ọkọ ìyàwó gan tó ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó, ó lè ṣokùnfà.
ó lè ṣokùnfà á. Ó lè fà á. Ẹ máa wò, tí ọkùnrin bá ní àìsàn àtọ̀sí, tó bá ń tọ ọyún tàbí tó ń tọ ẹ̀jẹ̀, tó bá fi fún ìyàwó ẹ̀ lóyún, ọmọ tó máa bí, èyí tẹ́ máa rí lára ọmọ yẹn náà ni pé ó ṣeé ṣe kójú máa dùn. Ó ṣeé ṣe kọ́mọ yẹn máa ní éwo níbi abẹ́ ẹpọ̀n. Tẹ́ bá rí ọkùnrin tó ní éwo ní gbogbo ìgbà níbi abẹ́ ẹpọ̀n ẹ̀, tó jẹ́ pé éwo yẹn á tú, tó bá yá, á di pé ọdọọdún ló máa ń wá, á lọ, á tún wá, á lọ, á tún wá. Àbí kó jẹ́ pé éwo yẹn tiẹ̀ wá jẹ́ kó wá padà ní ojú, kò gbẹ ńbẹ̀, ó kàn wà ńbẹ̀ náà ni wá lójú bí ulcer, bí wọn fún tó pé ẹ̀kọ̀ọ̀kan á gbẹ díẹ̀, á tún ṣe kíní díẹ̀. Ohun tó fà á ni pé àwọn òbí tó bí wọ́n ní àtọ̀sí nígbà tó máa bí. So ìgbà tó fi wá ní éwo yẹn, kòkòrò àtọ̀sí yẹn fẹ́ jáde ni. But tó bá jáde, ikàn yẹn sì wà nínú. So ó ń já sí pé ohun tá a bá pọ̀ sí ìyàwó wa lára àbí tó wà lára ìyàwó wa, òun náà ni tó máa bí jáde. Kí ni ìmọ̀ràn wa fáwọn èèyàn tó wá tí àwa tá à ń ṣáájú ọmọ àbí tá a fẹ́ bímọ? Òun náà ni pé ká gbìyànjú kó tó bá fẹ́ fún ìyàwó wa lóyún, ká kọ́ tọ́jú ara wa, ká ṣe test, ká tọ́jú ara wa dáadáa, ká rí pé kò sí àìsàn kankan lára. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, á lè bí ọmọ gidi tí ò ní ṣàìsàn. So autism tá a sọ ń pa ẹ̀ yìí, àmì tí a máa rí lára ọmọ tó bá ní autism náà ni pé ẹ máa rí nírí pé ó lè má tètè sọ̀rọ̀, ìmíì ó lè má tètè rìn, ìmíì inú àwọn ọmọ yẹn ó lè jẹ́ pé tí a máa bínú jù because ó fẹ́ sọ nǹkan, kò rí nǹkan yẹn sọ. So a máa máa bínú pé àwọn ọ̀gbọ́n tó ń sọ, bí wọ́n fẹ́ mú mi ní, wọ́n fẹ́ mú mi ní, kò lè sọ jáde, a kò máa bínú ni. So àwọn àmì yẹn tí wọ́n máa rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn àmì oríṣiríṣi míì, bíi pé nígbà tí wọ́n bá bí, kó kọ̀ déédéé máa yíjú sẹ́gbẹ̀ẹ́ kan, kó máa yíjú sẹ́gbẹ̀ẹ́ kan, kó má fẹ́ wojú àwọn èèyàn, àbí kó máa rìn kó máa tiro. Ó pé fẹ́ bẹ̀rẹ̀ sí rìn báyìí, ẹ kọ́ ni pé ó ń tiro, ó ń fi tó ló fi ń rìn. So gbogbo àwọn àmì autism nìyẹn. So nípa gẹ́gẹ́ bí iléeṣẹ́ tiwa, Aládùn Herbal Research Center, à ń ṣe research ní everyday lórí pé báwo la ṣe máa wá òpin sí ọ̀rọ̀ autism, láti ṣe àwọn oògùn táwọn èèyàn ń rà tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa fáwọn èèyàn, tó yẹ pé àwọn ọmọ tí ò lè sọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńsìn. Àwọn ọmọ tó yẹ pé feelings tó yẹ sọ jáde kò lè sọ, ìmí wà tó yẹ pé a máa repeat ọ̀rọ̀ kan. Tó bá ní pé "Stop talking," òun náà kò máa sọ pé "Stop talking, stop talking, stop talking," a máa repeat ẹ̀. Tó ti yé sìn, tó fà á ní pé brain yẹn ni. A tó wá ṣe àwọn oògùn fún brain ìpè tó bá lo oògùn yìí, ó bá jẹ́ kí brain wà active. Tó bá lo ilé, ó máa jẹ́ kí then àwọn èèyàn fún ara wọn tó mọ̀ nílùú òyìnbó àbí anywhere tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n á gba àwọn speech therapy, ìyẹn máa kọ́ wọn bó ṣe ń sọ̀rọ̀. Wọ́n á gba àwọn oríṣiríṣi doctor tó máa kọ́ wọn lóríṣiríṣi oríṣiríṣi kan fẹ́ni tó wá dẹ̀ lówó nìyẹn. But oògùn ìbílẹ̀ tó máa ṣe táwa ṣe ni pé ó máa ṣiṣẹ́ fún brain, á jẹ́ kí brain yẹn wà active padà fún láti máa ṣe kí normal tó yẹ kó ọmọ yẹn máa ṣe, kí ó ti yé sìn. Á máa jẹ́ kí ó lè máa respond sáwọn èèyàn dáadáa, á lè jẹ́ kó lè sọ̀rọ̀.
Jágara.
Jágara ní nǹkan tá a ṣe nìyẹn. But n tá a fẹ́ ká kọ́ra lé ní òun náà ni wípé kí ni àwọn ètò àwọn òbí nínú ilé tí wọ́n lè fi kún ìrànlọ́wọ́ ọmọ yẹn. Ara tí wọ́n lè fi kún òun náà ni pé àwọn ewé kan wà tó yẹ pé ewé yẹn ní vitamin lára. Ẹ wò ó sí, ẹ lè ní pé ó dáa, nǹkan tó fa kiri tọmọdé yìí ni pé àwọn òbí ẹ̀ máa ń lo nǹkan chemical, Gbogbo oògùn tó ń lo, oògùn chemical ni. Wọ́n ti ní supplement, chemical ni. Wọ́n ti lo oògùn eré, chemical ni. So ó ti wá wà lára wọn. Tó bá máa bímọ, ọmọ yẹn máa ní àwọn àìsàn yẹn. But nísìnyí wọ́n á ní kókó tó máa lo multivitamin fáwọn ọmọ yẹn, kò wá jẹ́ artificial one mọ́. Àwọn ewé wà tó yẹ pé ó ní vitamins lára dáadáa. Àwọn ewé ìlà fẹ́ káwọn èèyàn wá lọ ní lọ́wọ́ nílé.
Dípò lílo àwọn multivitamins tí wọ́n lò.
Ẹ dípò kan máa lọ lu àwọn Chemical wọn yẹn tí wàá kó àtúbà tó máa fi kún tó ń ṣe àwọn ọmọ yẹn. Ara àwọn ewé tí a ní káwọn èèyàn máa lò, òun náà ní ewé ọgbọ́. Ṣé rí ewé ọgbọ́ tó máa ti jẹ́ ewé máa ń ṣe oje? Ṣé rí ewé ọgbọ́ yẹn, wọ́n lè já kó pọ̀, kó gbẹ sílé, kó wá máa sè bíi tíì fọmọ yẹn. Ó máa ṣiṣẹ́ fún brain, pàápàá ọmọ tó bá gbé sickle cell náà.
Tọ́ bá sè ní tútù náà ńkọ́?
Wọ́n máa sè ní tútù wà.
Àbí tí wọ́n gbó?
Ẹ ní tútù.
Tọ́ bá gbó ńkọ́?
Ẹ tó bá gbó náà, ó dáa. Tó máa gbó, wọ́n á jẹ́ kó ọmọ yẹn máa mú. Tó máa rí bí
Ìbọn ńlá gbóúnjọ kan tá a fi mílíìkì sí.
Ó gọ́gọ́ nìyẹn. Ó tá a gbó la fi mílìkì sí yẹn ni. Tá a gbó ní àfi mílìkì sí.
Ó máa ń dàbí ìtàkùn báyìí.
Bẹ́ẹ̀ ni, ìtàkùn onítàkùn ni, ewé onítàkùn ni. So tí èèyàn máa gbó bẹ́ẹ̀, tó bá fi mílìkì sí, vitamin tó wà lára ẹ̀ ó rich púpọ̀, ó dẹ̀ wà natural, ó máa ṣiṣẹ́ fún ọmọ yẹn. Tó wọn bá ní àìsàn sickle cell, òun la máa ń lò fún àwọn ọmọ tó ní sickle cell. But nígbà níbi research tá à ń ṣe lápadà á rí pé ó máa wúlò fún àwọn ọmọ tó ní syndrome, autistic syndrome yẹn. Kí ló fà á ni pé brain wọn tí wọ́n bá ti dàgbà púpọ̀, tó wọ́n bá ti dàgbà jù, ó ṣiṣẹ́ púpọ̀, tó máa tètè yá fún ọmọ tí ò ti dàgbà púpọ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbó tó ń fún, brain yẹn á bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ padà, á máa fún ní nutrient tó máa jẹ́ kó lè wà sí wà active, tá a lè máa ṣe real normal tá à ń fẹ́. Then ìyẹn ewé ọgbọ́n nìyẹn. Then ewé ọ̀gẹ̀dẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ náà wà tó pé òun náà ní vitamin.
Ṣòro ọ̀gẹ̀dẹ̀ lè.
Irú àwọn ọ̀gẹ̀dẹ̀ báyìí, ẹni ọ̀gẹ̀dẹ̀ wọ́n Ọ̀gẹ̀dẹ̀ odò náà, any one tó bá jẹ́ pé ewé ọ̀gẹ̀dẹ̀ báyìí, ó dáa láti máa ṣe fún kìnìún.
Ìbáà jẹ́ àgbààgbà, ìbáà jẹ́ páráǹtà.
Ẹ rí i pé ewé ọ̀gẹ̀dẹ̀ Wọ́n máa sè òun náà ni.
Báwo la ṣe máa ṣe?
Wọ́n máa ti sè ewé ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n máa jẹ́ kó ọmọ yẹn wá tì, wọ́n wá sẹ́ á ní dáadáa, wọ́n jẹ́ kó máa mú ní gbogbo ìgbà, kò ní dàyàn láàmú pété sè, but ó ní vitamins tó dáa pété sè.
Àgbàlagbà náà lè mọ.
Agbára náà lè lò ó, máa ń jẹ́ kí brain ó ṣe dáadáa ṣe àmì ṣe é sìn. Then pòròpórò ọkà bàbà, pòròpórò ọkà bàbà, òun ní ewé tí ọkà bàbà tó bá fi ń ṣe ẹ̀kọ yẹn, ewé ẹ̀ ó máa ń pọ́n dàbí ẹ̀jẹ̀ báyìí. A ti ṣe òun náà ní oní, a ti ṣe jáde pé a ti lọ tá a pè ní hemotrit. Ewé ẹ̀ la fi ṣe. Tí wọ́n máa lọ ewé yẹn dáadáa, tó bá lọ ewé yẹn dáadáa, wọ́n á ṣe ewé yẹn bíi tíì, wọ́n máa wá sẹ́. Tó bá ti wá sẹ́, jẹ́ kó máa mú. Ó lè fi mix, á máa mú. Ó máa jẹ́ kí brain ẹ̀ kó wà active, ó máa jẹ́ kó wà active. Tí brain bá ti wà active, tó ní nutrient lára, ẹ rí i pé àwọn nǹkan yẹn á máa kúrò díẹ̀ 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 díẹ̀. Ètí ẹ̀sìn ṣé rí ilé ayé tá a wà yìí, ó ní Ọlọ́run ti dá wa dáadáa, but àwọn mistake díẹ̀ díẹ̀ wà níbi ìtọ́jú ara wa, àbí níbi ìbálòpọ̀ ara wa, àbí níbi ìbímọ ara wa. Ẹ ká máa wò ó, tẹ́lẹ̀mí bá ní oyún, bó ṣe ní oyún yẹn, ó ní láti ṣọ́ra láti máa ṣọ́ àwọn oògùn tó bá jẹ́ chemical láti máa lò. Tó ṣe é sìn, ìgbà tí ẹni yẹn wà nínú oyún, a máa wò pé àbúrò ṣe lóyún yìí, ó yẹ kó máa lo pregnancy care, àwọn pre care àti oríṣiríṣi tó ń ṣe oògùn yẹn. Tábẹ̀ sí lò, wọn ò fẹ́, wọn ò wò pé ohun tí wọ́n ń lò yẹn ò ń ṣe natural thing. Òun ló ń ṣàkóbá fún àwọn ọmọ, òun ló ń ṣe àkóbá fún ẹ, nítorí pé nípa ẹ̀kọ́ tá a kọ́, nípa research tá a ṣe, a rí i pé àwọn nǹkan tí à ń lò sára àbí tá à ń jẹ sára tó jẹ́ chemical, òun ló jẹ́ kí kíni ẹ̀ máa pọ̀ sí. Mo sọ pé tẹ́tẹ́lẹ̀ kò pọ̀. Nísìnyí a ti rí àwọn tó ṣe research kan tó ní nísìnyí sí year 2000, year 1990, wípé a ti ní 750% increment nípa autism. Wọ́n sọ wípé èyí tó wà ní autism yẹn ní China àti America, wípé ó pọ̀ ju àwọn ìlú tó kù lọ fún àwọn ọmọ tó ní percentage yẹn. So compare sí àwọn tó tí ò ní. Kí ló fà á? Ojú pé àwọn ìlú tó lajú tí wọ́n ń lo nǹkan àlùmọ́nì, tó pé nǹkan ọ̀tún ọ̀tún ọ̀tún, débi pé nísìn wọ́n lè ní pé iṣu o, àwọn ò gbìn ńlẹ̀ lẹ̀ mọ́. Wọ́n lè ní pé kẹ́míkà náà fi gbin iṣu. Àwọn ẹdìyẹ tá à ń sìn tó pé wọ́n máa ń yẹ́yin, wọ́n máa ń bíra wọn ní normal normal bó ṣe máa ń bíra wọn yẹn, nísìnyí kẹ́míkà ló ń bí wọn. Débi pé wọ́n tẹ̀ ń try láti ṣe kẹ́míkà èèyàn náà, òun ló ń fà á gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ń sìn. Títí sìn ẹ máa wò ó, tí wọ́n bá ní pé àwọn engine bóyá wúlò tó fún wa, ó emit carbon monoxide, so ó dẹ̀ affect àwọn èèyàn. Ẹ gbogbo àti wá sí mọ́tò tó pọ̀ tó báyìí nígbà yẹn, Ṣe rí pé wàhálà yẹn léyìí ó pọ̀. So ó ń jásí pé ọ̀làjú pẹ̀lú ohun tó ń ṣàkóbá fún ara. So bó ṣe wá ń wí, àwa lè ta ọ̀làjú nù, a lè má lo ọ̀làjú, ó tà ṣe ń ṣe ọ̀làjú náà ni. So kí wá ní solution? Solution náà ni pé ká padà sí ìpìlẹ̀, ká bẹ̀rẹ̀ sí máa lo ewé àti egbò, àwọn ewé tí ó lágbára fún ìtọ́jú ara bẹ́ẹ̀ fún ìyẹn nípa autism nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ sọ, òun náà ni nípa ulcer àti kòkòrò ara. Ìtàfẹ́ sọ yìí náà, ó wà nínú ọ̀gẹ̀dẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ yìí náà ni tá a jókòó tì. Tó ti yé sìn, àbí egbò ọ̀gẹ̀dẹ̀, tó bá ti lè ṣá ọ̀gẹ̀dẹ̀ báyìí, Tó bá ti gé dáyẹn bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ó máa sun omi jáde.
Tá a gé e.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sun omi yẹn jáde, èyí tó wà láàárín yẹn, tó bá fún omi yẹn tàbí a tẹ inú ẹ̀ fún omi yẹn, tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò ó, dáa fún àìsàn ulcer. Then fún kòkòrò ara náà, tí ẹ bá ní kòkòrò lára, a ṣe fídíò kan tí mo display àwọn báyẹn ń ṣe àwa aloe vera. Ìgbà aloe vera yẹn, tó bá là á nígbà tá a là lẹ́yìn, tó bá rí ó ní fùkẹ̀fùkẹ̀, ó ní bí ẹ̀dọ̀ nínú ẹ̀dọ̀ yẹn, a máa mú síbì kan. A máa mú oṣù ìyẹn ní pupa yẹn, a máa fi oṣù yẹn, a máa lọ òun náà mọ́nú ẹ̀. Nígbà tá a mú oṣù tá a lọ mọ́nú ẹ̀ tán, a máa mú òrí, à á lọ pẹ̀lú ẹ̀. A máa mú ewé àsùnwọ̀n, à á lọ pẹ̀lú ẹ̀. Tó bá lọ pẹ̀lú ẹ̀, tó bá pẹ̀lú òrí, tí ẹ bá ní kòkòrò lára tó bá fi ń pa, ó máa jẹ́ kó tọ́ wà normal tó ti yé sìn. Gbogbo àwọn skin burn tó máa ń ṣe àwọn ẹlòmíín nígbà tó ti lo àwọn oríṣiríṣi bíi mascara oríṣiríṣi náà ti lò tó ti para, àbí àwọn cream náà ti lò tó ti jẹ́ kó ní skin burn, ó máa jẹ́ kó wà okay, ara máa wà okay fún un. So bẹ́ẹ̀ náà ni tá à ń sọ nípa ewé ọ̀gẹ̀dẹ̀ yìí náà, omi ọ̀gẹ̀dẹ̀ yẹn tí a bẹ̀rẹ̀ sí ní lò, ibi tó bá jẹ́ ibi tí ò bá clean lára, kí ọ̀ fi pa pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ rí i pé ó máa wà okay. Gbogbo eléyìí natural gift látọ̀dọ̀ Ọlọ́run ọba ni tó bá jẹ́ ká wà dáadáa ní àlàáfíà ara. Then a tún sọ nípa àwọn obìnrin míì tẹ́pá tó fẹ́ fún àwọn èèyàn wá sí kó tún lọ níyẹn náà lọ́wọ́, òun náà ní bíi ewé abíwẹ́rẹ́. Ṣé rí tí obìnrin tó bá ń bẹ lọ́n fọ́mọ, tó bá yẹ pé àbí ó ti wá lóyún náà ni, ń bẹ lọ́n fún ọkọ̀ tó wá lóyún, tó bá ti wá rí pé ó ní problem tó wá pé wọ́n pè ní narrow hips, tó yẹ pé hips ẹ̀ ó kéré dàbí ọkùnrin, kó gbìyànjú kó máa lo ewé abíwẹ́rẹ́ kó tó di pé ó lóyún. Tó bá lóyún tó yẹ sí wà lóṣù kan, kó máa lo ewé abíwẹ́rẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí lo ewé abíwẹ́rẹ́ yẹn, ó máa ń jẹ́ kí ọmọ á kéré nígbà tó ṣẹ̀ṣẹ̀ bí. Tó bá ti wá bọ́lẹ̀ tán, ọmọ yẹn á ṣẹ̀ṣẹ̀ sì máa sanra. Ṣé àwọn tó sìn àwọn àgbàlagbà máa ń lò. Báwo ló ṣe máa lo ewé abíwẹ́rẹ́ yìí? Bó ṣe máa lo ewé abíwẹ́rẹ́ yìí ni pé wọ́n máa lọ̀ ọ́. Tó bá ti lọ̀ dáadáa, wọ́n máa dà sínú ògèrè epo. Wọ́n dà sínú ògèrè epo, wọ́n máa fi síbi, wọ́n máa fi máa lò díẹ̀díẹ̀. Ṣé àwọn tó sìn ìyẹn lè tó wá lè lọ sẹ́gbẹ̀ẹ́ kan, tó wá lọ sẹ́gbẹ̀ẹ́ kan, kó máa make sure kó máa fi epo la pẹ̀lú gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lò bẹ́ẹ̀ yẹn, kò ní ní problem yìí pé ọmọ wa tóbi jù kó tó jáde, tó wá bọ́lẹ̀, òun ló máa padà tóbi. Tó àwọn bàbá máa ń ṣe lè ó jẹ́ àwọn ẹ̀bùn táwọn fún àwọn èèyàn ní àsìkò yìí.
Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn oògùn yín.
Àwọn oògùn wa, ẹ rí i pé kò kí ń ṣe àìmọ̀ fólóko, ṣùgbọ́n àwọn èèyàn wa tí wọn ò tí ì mọ̀, àfi ká tó máa ṣàlàyé ní gbogbo ìgbà kí wọ́n bá lè ṣe. Ẹ rí àwọn ewé tá a dárúkọ yìí pé wọ́n da láti ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, òun náà la fi ṣe àwọn oògùn yìí. Oògùn natural material la lò sí, kò sí chemical kan nínú ẹ̀. Nípa báyìí, gbogbo àwọn tó bá ní problem gba pé òkè chemical ló fún ní problem, àbí àwọn traces bí irin tó máa ń wà nínú àwọn chemicals yẹn ló wọ inú ara fi di cancer, àwọn lè máa kápá ẹ̀. Ẹ wo oògùn àkọ́tà amúdání tá a pè ní Lego herbal mixture yìí, oògùn àwọn àgbàlagbà ni tó àwọn bàbá ti máa ń ṣe. Tí a bá ní àìsàn ní ara, ara yúnyún ni, àbí àìsàn inú iṣan, àbí èèyàn á rí pé òun ní ìdọ̀tí inú ẹ̀jẹ̀, Lego herbal mixture blood purifier ni, ó dáa fún un púpọ̀. Tí a bẹ̀rẹ̀ sí ní lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó máa wà dáadáa ni. Ó wà nílùú Amẹ́ríkà, ó wà ní London báyìí. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Oskonto tó wà ní Indianapolis, ẹ máa rí àwọn oògùn ara bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ yanturu. Gbogbo àwọn tí wọ́n fẹ́ gbé wá àbí tí wọ́n fẹ́ rà, ẹ lọ síbẹ̀, wọ́n ó tà fún yín ní ọ̀pọ̀ yanturu. Bẹ́ẹ̀ náà ní New York lọ́dọ̀ Chief Ṣónẹ́yẹ, ẹ rí Lego herbal mixture, ó dáa púpọ̀ fún ara yúnyún àbí ìdọ̀tí inú ẹ̀jẹ̀ àbí iṣan ara tó ń dà láàmú tó ń fàyàn so, ó ní pajápajá ni, Lego herbal mixture ó dáa fún. Kí ló fà á ni wípé n tó máa ń fa kí èèyàn máa ní iṣan fífà so, òun náà ni pé kí inú ẹ̀jẹ̀ kó block, kó ní cholesterol ni o, àbó ní ọ̀rá ni, tó bá ti block, ẹ̀jẹ̀ yẹn ò ní ráyè move síbi kejì. Tó bá ti débẹ̀, yá dà pé ẹ̀jẹ̀ ibẹ̀ yẹn kú, ibẹ̀ á dà pé ibẹ̀ yẹn kú, ibẹ̀ yẹn ò dẹ̀ kú. Ẹ̀jẹ̀ tí ó ní oxygen Ni ò débẹ̀. So yẹn láwọn pé eléyìí máa ṣí ẹsẹ̀ báyìí, lákọ̀ọ́ pé jẹ́ dúdú. Kí ló fà á ni pé oxygenated blood kò dé side bẹ́ẹ̀ ni. Lego herbal mixture, ó dá pọ̀ jù fún un. A ṣe Oskonto capsule àti Oskonto mixture, òun náà ni méjì mo mú dání. A ṣe oníhóró.
Olómi àtòní Capsule.
Bẹ́ẹ̀ ni. A ṣe ní capsule ẹ̀ náà, ó dáa fún ẹ̀yìn dídùn, ó dáa fún inú kíkún. Ẹlẹ́mìí tẹ́ bá ní indigestion ńgbà mi tó máa ní bloating ní nínú inú ẹ̀ á kún, tó bá lè mú Oskonto, ó dáa pọ̀ jù fún obìnrin tó yẹ pé nǹkan oṣù ẹ̀ náà ṣe ségesège àbí kò sí ẹ̀ wá rárá ni. Oskonto mixture wọn la ní kó ń tàn lọ lò, kó mix ẹ̀ pẹ̀lú ọsàn ẹ̀wẹ́, ó dáa pọ̀ jù fún. Ẹlòmíì wá ní cholesterol tó pọ̀ lára, tó bá bẹ̀rẹ̀ sí lo Oskonto, ó máa yọ ọ̀rá inú ẹ̀jẹ̀ yẹn, á dẹ̀ wà ní àlàáfíà. Lẹ́ẹ̀kan mò ń sọ nípa wípé pòròpórò kàbàbà àti ewé ọgbọ́, òun náà láti ṣe sí Hemotrit yìí. A ṣe iṣẹ́ tó ṣe pọ̀. Àkọ́kọ́ ni pé ó máa ń boost immune system. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ó dáa fún àwọn ọmọ tó bá ní fìníkúfọ̀lá dìde tó pè ní sickle cell, àbí àwọn tó wá ní autism yẹn náà. Àwọn kan nínú wọn, a máa ń prescribe eléyìí náà fún wọn, tó pé tó bá bẹ̀rẹ̀ sí ní lò á lè boost brain wọn, wọn ní lè máa gbàgbé nǹkan, because nínú àwọn ọmọ yẹn náà, èmi sáì tó máa rí ni pé á máa gbàgbé nǹkan. Ní tó bá ní kó ṣe, ó lè tún padà tó tún ṣe, tó ti bá wí, á tún padà sí díẹ̀ tó ti yé sìn. So á dẹ̀ pé tó bá wà school níbi ẹ̀mí tẹ̀ máa tún sharp gan, inú wà school ó máa sharp gidi gan, á mọ̀wé dáadáa, but problem tó bá ní ni pé kò ní lè sọ̀rọ̀ dáadáa jáde. So nípa báyìí, ẹ jẹ́ ká tọ́jú ara wa o, ká tọ́jú àwọn ọmọ wa tó pọ̀ wọn nígbẹ̀yìn wa o. Ìdí sìn, ẹ wo abioticin eléyìí, ó dáa fún bacteria àti virus tó wà ní ara, fún infection tó bá ń dà láàmú. Abioticin, iléeṣẹ́ babaládọ̀ ara ṣe jáde pẹ̀lú ìmọ̀ tó dájú nípa pé tí nǹkan bá ń ṣẹ̀ ní àgọ́ ara ẹ̀, ó wá ní pé infection ni o, àti tọ̀ wá di wàhálà fún un, àbí kí ni ìtọ̀ máa ń jó ni o, àbó di pé nǹkan máa ń ní káàkiri ara wọn ni o, á ní kó lo abioticin tó jẹ́ antibiotics fún ìgùn ìbílẹ̀. A tún ṣe aládò therapy, oògùn tó ti ń polówó ara ẹ̀ ni. Ara ògùn eléyìí wà ní ògùn tó fi fún wa ní doctorate degree ní University of Ibadan pẹ̀lú àwọn Trine University ní USA tó fi fún wa rè. Ara ògùn yìí pẹ̀lú tó pé ọkàn ògùn ẹ wo tí mo mú lọ́wọ́ yìí, ó ní pé ní aládò therapy tó ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru, hypertension. Ara àwọn oògùn tí wọ́n kó lọ sí Triumph Biblical University láti lè fi ṣe test nípa àwọn oògùn wa. Nínú àwọn oògùn wa tí wọ́n kó lọ, oríṣi márùn-ún ni. Àwọn márààrún yẹn wọ́n kó lọ láti fi gbìyànjú pé àṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó wáyé bẹ́ẹ̀ ni, wọ́n wá fún wa ní doctorate degree nílùú yẹn ní University of Ibadan. Yàtọ̀ sí eléyìí, wọ́n tún ní àwọn oògùn wa kan tí wọ́n tún ń ṣe lórí lọ́wọ́ báyìí. Àwọn náà tó wá jẹ́ PhD student náà, yàtọ̀ sí àtúntì ní doctorate degree lọ́wọ́ báyìí nípa ewé àti egbò yìí náà ni, lórí doctorate degree on alternative therapy and herbalism. So kò ń ṣiṣẹ́ kọ̀rọ̀, iṣẹ́ táwa náà ò dúró nípa research ni. Ẹ wo tí wọ́n á mú dání, tí a bá ní ẹ̀jẹ̀ ríru, tí ó bá rí pé kò lè, ó ń fè, àyẹ̀ ń ṣe kílókíló, ó ń fè ní kó ń fọ̀rọ̀ jẹ, kò tó wá róorun sùn, kó lọ lo aládò therapy. Alẹ́ nìkan la máa ń lò ó. Àti ṣe ló ní capsule ń sìn. Tí a bá ti lò ó ní alẹ́, bóyá lò yẹ kó gbìyànjú, tó bá lò ó fún ọjọ́ 3, kó máa check BP ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á stable, á wà okay. Ègún àwọn bàbá tiwa ni. A ṣe HPLD vein. Èyí tí wọ́n dání la pè ní HPLD vein. HPLD vein, ó máa ń ṣe fún arthritis àti rheumatism, tàbí tí ẹ bá ní àìsàn stroke tó jẹ́ pé ẹsẹ̀ kò wá ṣe é gbé mọ́. A bá ti ṣe eléyìí fún tọ̀hún, ìyẹn HPLD vein, tó bá bẹ̀rẹ̀ sí ní lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, iṣan ara ẹ̀ á jí, egungun ara ẹ̀ á wà alágbára, òun náà á dẹ̀ lè máa ṣe, á lè máa ṣe kébékébé fún HPLD vein nìyẹn. Fún ẹni tó wá ní ìtọ̀ ṣúgà, ẹ má wo rẹ̀ jìnnà mọ́ rárá mọ́, ẹ má ṣe wàhálà rárá. Sugarless lélẹ̀, sugarless therapy kì í jẹ́ kí èèyàn ní àìsàn ṣúgà rárá ni. Kí èèyàn ní àìsàn ṣúgà, ohun tó máa ń fà á pọ̀. Ẹ rí pé ẹlòmíì níbi ìjẹkújẹ tiẹ̀ ni, ẹlòmíì níbi ìmúkúmu ni, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́kẹ̀ tó yẹ pé wọ́n àjẹbí ni, wọ́n bí mọ́ ni, tó yẹ pé pancreas ẹ̀ wà ní agbára púpọ̀ láti produce insulin tó máa fight against disease tí à ń sọ yìí. Àmọ́ afóńtọ̀ mọ̀ kó máa lo sugarless therapy. Tó bá bẹ̀rẹ̀ sí ní lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó bá fi máa lò láàárín oṣù 2, ẹ rí i pé immune system yẹn, pancreas yẹn á wà òkè padà, á lè máa produce normal insulin tó máa fight against àwọn problem tó níyẹn. A ní ojú ẹ̀dọ̀ kì í fọ́ tí àwọn àbá wa ti ṣe jáde tipẹ́tipẹ́, táwa náà wá develop báyìí. Tí àwa bẹ̀rẹ̀ sí lo eléyìí, wọn lójú ẹ̀ ò ní fọ́. Gbogbo àìsàn ojú kójú tó bá ń dà yàn láàmú, Kó ṣàgbìyànjú kó máa lo ojú ẹ̀dọ̀ kì í fọ́, ojú ń tọ̀ wọ́n ò ní fọ́, ojú yẹn á dẹ̀ máa clear, á máa padà, á máa wà okay padà díẹ̀díẹ̀. A ṣe organic organ tó ṣiṣẹ́ fún ẹni tó bá ní àìsàn, tó ní àìsàn hepatitis. Ẹ̀rí hepatitis, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni. Ara àwọn oògùn tí à ń sọ náà nìyẹn, organic organ, oògùn tó ti polówó ara ẹni. Ó gbé wa jáde, ó gbé wa hàn débi pé àwọn èèyàn wa mọ̀ wá nílẹ̀ àti lókè òkun. Wọ́n dẹ̀ fún wa ní ìwúrí àti àpọ́nlé. Wọ́n dẹ̀ ti wá nígbà ká tó lè bá ṣiṣẹ́ sí, wọ́n tún fún wa ní àwọn àǹfààní tó pọ̀ àtàwọn tá a máa lò bí àwọn irinṣẹ́ oríṣiríṣi. Ìwọ tó bá ní ẹni àìsàn tó bá ń dẹ̀ ẹ́ láàmú, ó lè pe nọ́mbà wa ká fún wa ní ìmọ̀ràn àti òye, ká fún wa ní ìmọ̀ràn àti àlàyé. Ẹ rí i pé ilé iṣẹ́ wa kò ń ṣàwa nìkan náà ni, iṣẹ́ team ni, kò ń ṣe nǹkan àdáṣe. Kò tó yẹ pé a kó àwọn onímọ̀ jọ, àjọ wa ń ṣe research lórí pé eléyìí tó rí báyìí, kí lọ́nà àbáyọ lórí ẹ̀, èyí tó rí báyìí, kí lọ́nà àbáyọ lórí ẹ̀. Gbogbo ẹ̀ tó bá ń gbọ́ mi lára pátá, gbogbo àìsàn tó bá ń ṣe ẹ̀ ní ṣe àìsàn tí ò gbóògùn. Wọ́n ti ń ṣe ní àgọ́ ara, yọjú sí wa nípa ewé àti egbò ni o, ká fún wa nímọ̀ràn ńbẹ̀ nípa ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, á wà ní àlàáfíà ni. Ẹlòmíì wà tó yẹ pé inú ẹ̀ máa ń kún ní gbogbo ìgbà ni. Ẹlòmíì wà tó yẹ pé nǹkan máa yí káàkiri inú tiẹ̀ ni. Obìnrin wà tó yẹ pé ó ti ń bẹ lọ́hùn fún ọmọ, tó yẹ pé ó ti náwó náwó títí títí, owó ti tán kẹlẹ̀. Ẹlòmíì gbàgbọ́ ó ti ẹ̀ tó ṣe IVF tó ní kó máa ṣe ẹ̀ gan, ó ṣe tó ó yẹ òkú dúró sí lára. Ojú sí èmi Bàbá Aládò, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba nípa ewé àti egbò, a máa rí ọ̀nà àbáyọ lórí ẹ̀. Ohun tó fi jẹ́ kí a gba oríyìn nìyẹn, torí pé a dúró ní àwa nìkan, a dẹ̀ dúró ní ìmọ̀ tiwa nìkan. Bí a ṣe fi ojú inú wo àwọn àìsàn míì, àlá tó ń fi ojú òde wò, ìyẹn láti lè fi lè rí ọ̀nà àbáyọ nípa ewé àti egbò tó dára lójú. Ẹlòmíì wà, ó wá ní àwọn àìsàn tó jẹ mọ́ pé kí orí máa fọ́ ní gbogbo ìgbà. Orí wa ń fọ́, wọ́n wo BP ẹ̀, wọ́n ní kò ṣe BP ló ń ṣe. Bọ̀ bórí ṣe wá ń fọ́ yìí, wọn ò mọ ohun tó fà á. Àwọn nǹkan àtàwọn àgbàlagbà máa ń pè ní ẹ̀fọ́rí túùlù. Àwọn àgbàlagbà máa ń pè àwọn ẹ̀fọ́rí kan ní ẹ̀fọ́rí tá a máa ń tẹ̀ mọ́lẹ̀. Àwọn kan máa ń pè ní ẹ̀fọ́rí àsàsí náà dẹ̀ wà. Táwọn kan àwọn ní òde òsì tó ń pè ní ọ̀fà. Gbogbo ọ̀nà tó bá wà ń bẹ̀, ẹ pè nọ́mbà wa 08028121088 tàbí 07031002744. Ẹ̀yin tí ẹ wà ní Manchester ní UK, ẹ máa rí àwọn oògùn ara ní Manchester. Ẹ pè Mr Lawrence ní Manchester, ẹ rí nọ́mbà wọn lórí screen wa, ẹ pè wọ́n bẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní London, ẹ lọ sí Dustin Market lọ́dọ̀ Alpha and Omega, ẹ rí àwọn oògùn ara lọ́dọ̀ tiwọn náà. Nípa àwọn oògùn wa, oògùn Bàbá Aládò, tó bá débẹ̀ wọ́n ó tà á fún yín, ẹ rẹ̀ ẹ wà dáadáa. Ètò bá yé yín nínú ẹ̀, ẹ pè mí ká fúnra ní ìmọ̀ràn àti àlàyé. Àbí ìwọ tó bá rí pé o fẹ́ ṣàlàyé tí ó ń ṣe ní àgọ́ ara, má rojú àti pè wá. Ẹ lè máa pè wá gbà mí ká má ti gbé, kò ní pa fi ṣe ìgbéraga, torí àwọn iṣẹ́ yín tá à ń ṣe náà ni a máa ń bísí díẹ̀díẹ̀. Bọ́ ṣáà gbìyànjú kẹ́ ẹ pè mí, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí 07031002744 tàbí 08028121088. Ẹ̀yin tẹ́ wà nílùú Amẹ́ríkà, ẹ lọ sí New York lọ́dọ̀ Chief Ṣónẹ́yẹ, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀. Àbí ẹ̀yin tẹ́ wà ní Indianapolis, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Oskunto. Àwọn náà ra oògùn wa ni. Nígbà tí wọ́n rí bó ṣe rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa tà oògùn tó ń polówó ara ẹ̀ lélẹ̀. Àbí tẹ́ bá lọ sí Canada ní Westworld Immigration Services, ẹ rí àwọn oògùn ara lọ́dọ̀ tiwọn náà. Ṣùgbọ́n ẹ pè nọ́mbà wa ká lè júwe ibi tí a gbé rí àwọn oògùn ara níbi tó bá tọ́ sí yín. Ẹ̀ tó bá wà ní Nàìjíríà lẹ bá ń bọ̀, ẹ máa bọ̀ ní head office wa tó wà ní nọ́mbà 4 Baba Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀ṣìn, nílùú Abẹ́òkúta. Nọ́mbà 4 Baba Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀ṣìn, ní ìlú Abẹ́òkúta. Ẹ lè rí oògùn ara ní Èkó, ní Ègbè, nísẹ̀lẹ̀ Ègbè, ẹ ra oògùn ara ńbẹ̀. Ẹ̀yin tí ẹ bá wà ní Mátọ́gún, ẹ ra oògùn ara ńbẹ̀ náà. Ẹ̀yin tí ẹ wà ní Fádèyí, ẹ rí oògùn ara ńbẹ̀. Oògùn ara ń Kòròdú. Nọ́mbà yìí náà ni kẹ́ ẹ pè, á lè ju ibi tó bá súnmọ́ ọ̀dọ̀ yín fún yín láti rí àwọn oògùn ara. Àǹfààní wà fún àwọn tó fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ ewé àti egbò nílé iṣẹ́ Bàbá Aládò Herbal Research Center láti kọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ dẹ̀ náà ni láti ka ìwé, yàtọ̀ sí pé a fẹ́ kọ́ ní practical one, theoretical one náà wà ńbẹ̀, tó yẹ pé èèyàn lè fi kọ́ nípa ohun tó ń jẹ́ herbalism and natural medicine. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ò bá ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ẹ pè mí, á fún wa ní ìmọ̀ràn àti àlàyé. Ẹ rí i pé kí iṣẹ́ tó tẹ̀ tó standard débi pé yunifásitì kan ní USA wọ́n á lè recognize èèyàn, ẹ mọ̀ pé ó kù ní wàsá. Àwọn oògùn wà ní chemist káàkiri.
A ní tá a ṣe sí capsule, a ṣe sí àwọn ike tó mọ́, torí pé kò ń ṣe pé kí wọ́n kàn lè ra oògùn kan wá bò sínú ike kan àbí nínú nylon kan, wọ́n á dì í, wọ́n á gbé fún un. A máa pack ẹ̀ ní ti ìgbàlódé. Bá ṣe pack ẹ̀ yìí, á dẹ̀ send ẹ̀ sóńtọ̀ tó bá ní, á kàn wọ́n lára ní ìrọ̀rùn pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run Ọba. A ò tó ní fi kún tó ń ṣe wá o. Ó ní wá lọ ra tí kò wá òkè bẹ́ẹ̀ kó tó fi kún tó ń ṣe nìyẹn, gbọ́dọ̀ lọ ra nǹkan ìdọ̀tí bẹ́ẹ̀ kó fi kún ní. Ẹ bí sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, ẹ gbà pé nípa ewé àti egbò, àá náà ń tẹ̀lé àfigagbága pẹ̀lú àwọn tó wà lókè òkun ni o.
Ẹ ṣeun púpọ̀, bàbá Aládò bá a ṣègùn ìlú Ìbàrìbá, fún àwọn àlàyé tẹ́ ẹ ṣe nípa ìlò ewé àti egbò láti fi ṣètọ́jú àwọn àìsàn tí ń takú wọn lé, táwọn àìsàn náà sì ń mú eré níwọ̀n ìgbà tí wọ́n bá ti rí ewé àti egbò tó mọ́yán lórí. Àdúpẹ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, pírí lòlógójì, a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àní fàìsàn ló gbà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.